My correct correct people, is almost the rounding up season. Yes, so we really thank God though for people involved in this matter since the start of this matter. Yes, this woman, Alhaja Kaola Kafilat, okay, this woman had been trying a whole lot to make sure, like since where this thing started, no be only how everybody they try, but I listened to this thing, I was like, let me share it with you, okay? It might interest you to hear from her as well, okay? So God is really good. God is good. God is good, okay?
Naomi Hamzat, ẹ ti yọnu sí ìyàwó Naomi, wípé ẹ ti yọnu sí principal Islamic High School. Bàbá, àánú Ọlọ́run ní kú lọ́dọ̀ yín, oríire Ọlọ́run ní kú lọ́dọ̀ yín, àlùbáríkà rẹ̀ ò ní kú lọ́dọ̀ yín, ìdùnnú rẹ̀ ò ní kú lọ́dọ̀ yín. Bàbá, mo kéré sí kí n bá yín sọ̀rọ̀, mi ì jẹ́ nǹkan kan nínú ìbá sọ̀rọ̀ yín, mi ì mọ nǹkan kan nínú ìbá sọ̀rọ̀ yín, mi ì tó nǹkan kan, mi ì fẹ́ẹ̀ tẹ̀ kan náà ẹsẹ̀ yín láti wo obìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀, obìnrin tí ò jẹ́ nǹkan kan. Kírú obìnrin bá sọ pé ẹ gbọ́ mi, àánú Ọlọ́run mọ̀ pẹ̀lú yìí. Gbogbo nǹkan ní yín pátá, bólúwa ṣe kà yín yẹ látàárọ̀ ọjọ́ títí tọ́lọ́run fi ní kẹ́ ẹ dàgbà, àánú Ọlọ́run ní kú lọ́dọ̀ yín rárá rárá rárá. Ìwọ̀nba bí mo bá ṣe mọ láhàn ní í ṣe kí yín o. Gíráàmù ẹjọ́ tún kan bàbá lẹ́ẹ̀kan sí i. Ẹ wà á máa bá mi dúpẹ́ gbogbo message tàárọ̀ yìí. Ẹ máa bá mi kí bàbá wa Tinubu ni, ẹ máa bá mi kí bàbá wa ni, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ni, ẹ máa bá mi sọ wípé gbogbo yín pátá lẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Wàláhì tàláì, kò sí ẹni tí ó mọ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló máa endorse ní tí wọ́n ń pè ní khilafa láti sánmà, láti lawhil mahfuz. Àtọ̀dọ̀ Ọlọ́run ní sánmà, òun ló ti endorse ní tí wọ́n ń pè níjọba. Ìjọba ní khilafa. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní kódà ìbáà jẹ́ ọ̀tá mi ni mo fi so lórí yín, ẹ gbọ́dọ̀ ṣàgbére sí, ẹ gbọ́dọ̀ rí fín, ẹ gbọ́dọ̀ sọ pé tiẹ̀ báwo, torí pọ́lọ́run ló sọ yìí pé ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní Allahumma malikal mulki, èmi Ọlọ́run lọ́ba tí mo lọ́lá, tí mo máa fẹ́ ní tó bá wù mí lọ́lá, tu'til mulka man tasha, ẹni mo bá fẹ́ máa sì gbé ọlá lé lọ́wọ́, wa tanzi'ul mulka mimman tasha, ẹni ó bá wù mí máa withdraw ọlá lọ́wọ́ ẹ̀ yìí pé no, mo ti withdraw ẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Mo ronú kàn yín títí, mo ní Ọlọ́run o, ọba tó tóbi lọ́lọ́run tó jẹ́ pé kò fẹ́ nìkankan ṣèkejì ara ẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ah bàbá, bàbá, pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń rò pé kí Nàìjíríà dáa kó tún dáa sí i, Ọlọ́run yóò wọlá bó ṣe tóbi tó, yóò jẹ́ ó dáa. Ìmọ̀ bí ń ṣe dúpẹ́ o. Ẹ jẹ́ n kọ́kọ́ wá dúpẹ́ lọ́wọ́ onísábàbí, bàbá wa tí wọ́n ṣe sábàbí ntí bàbá wa president orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi rí wọn bá nǹkan tí mo sọ, pẹ̀lú àìjẹ́ nǹkan kan mi, pẹ̀lú pé mi tó nǹkan kan, pẹ̀lú pé mi mọ nǹkan kan, pẹ̀lú ìjọmọdé mi, pẹ̀lú pé kí a ní kí ni mo jẹ́ gan. Bàbá wa tí wọ́n jẹ́ former governor ní Ọ̀ṣun, gómìnà tàná, gómìnà kó tó kúrò ńbẹ̀ kí governor Isahak Adeleke, kí governor ẹ̀yìn Adémọ́lá Adélékè kí wọ́n tó bọ́ bẹ̀, tó jẹ́ ipá àwọn Ọlọ́run fi ṣe mínísítà ní ìkànnà àwọn mínísítà ní Nàìjíríà lẹ́nìí, tó jẹ́ pé àjọṣe àwọn àti bàbá wa Tinubu kò yàtọ̀ sí bí ìgbà téèyàn jẹ́ five and six. Bàbá wa Isahak Gbóyèga Oyètọ́lá, bàbá, mo kí Ọlọ́run lára yín. Bàbá, mo dúpẹ́ fọlọ́run lára yín. Bàbá, ìmọ̀ bí ń ṣe dúpẹ́ fún yín, ìmọ̀ bí ń ṣe máa tún kúnlẹ̀ lẹ́ẹ̀kan sí o. Máa kúnlẹ̀ nítorí nǹkan méjì. Ìgbà tí mo dé prison lánàá, tí mo lọ padà wo Oríyọmí Hamzat àti ìyá wa Naomi àti principal Islamic High School, ìgbà tí mo lọ padà wò wọ́n, Oríyọmí Hamzat ń lọ sí mọ́sálásí lọ kírun ni. Ntí mo kọ́kọ́ rí ní mọ̀jíza ni pé ìmáàmù tí ó ṣe kútìbà jímà, àwọn ní ẹ̀kàn sáré bọ́ọ̀tà wá, ó ní wọ́n rí mi. Ìmáàmù ni wọ́n sọ pálàjà, ẹ máa bọ̀ wá nulẹ̀. Ìmáàmù prison yard, àwọn ní ẹ mú mi wọlé. Mo wá wọnú ilé tán, Mo wá bá ọmọ ìyá mi, àbúrò mi, ó ń lọ kíjímà. Mo wá wò, mo ní Abdulrahman, ó ní ẹ, mo lóò mọ̀ ti ru Abdulrahman. Abdulrahman ó mọ̀ ti ru ó láǹtí. Ó ní wàláhì tàláhì, ogun BP ò ṣiṣẹ́ mọ́, ó ti wù. Ó ní bọ́lọ̀ ń fẹ́ kì í tún sòǹgàn ló sọ. Àwọn tí wọ́n jẹ́ elétò ìlera tí wọ́n bẹ nínú ibẹ̀ yẹn ni wọ́n ṣàlàyé pé bọ́lọ̀ wọn bá fẹ́, BP Oríyọmí, oògùn ò ṣiṣẹ́ fún mọ́, oògùn ò ṣiṣẹ́ fún mọ́. Mo wá rí lẹ́yìn tí ń sunkún. Mo jíṣẹ́ yín o, bàbá wa, mo jíṣẹ́ yín o. Wàláhì tàlá sí Ọlọ́run ọba àlékè ọlá kò nífẹ̀ẹ́ sónírọ́. Fúnra ẹ̀ ló sọ pé la'natullahi alal kadhibin. Ọlọ́run ní kí làánà òun kọ́ máa bá gbogbo àwọn òpùrọ́. Immediately tí mo sọ̀rọ̀ fún Oríyọmí, tí mo bá Abdulrahman sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, tí mo bẹ̀rẹ̀ sí ní bú, tí mo bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu ẹ̀ sọ̀hún, wàláyé, Abdulrahman kúnlẹ̀ ní wọ̀ ọ̀làǹtí mi. Kò sí ní tí ìjọba sọ pé àwọn fẹ́ tí mi ní ṣe, kò sí ní kírun tí mi ní ṣe. Mo ní ṣé ó tún búyàn? Ah, ó lóun ní búyàn mọ́, ó lóun tiẹ̀ ní búyàn mọ́. Ṣé ó tún bújọba? Ah, ó lóun ò ní bú ìjọba láyé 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 mọ́, nítorí wípé fúnra Ọlọ́run ọba àlékè ọlá, kódà àwọn tí wọ́n mẹ̀ǹtẹ́ ní mọ́lákì. Ẹ jẹ́ ń sáré pé ẹ̀yin èèyàn ṣàkíyèsí, ní ọdún díẹ̀ sẹ́yìn tí ò tí ì pẹ́, ẹ rántí pé Àràfá la wà tọ́lọ́hún fi ní kí ìjọba Amẹ́ríkà pàṣẹ pé kí wọ́n lọ pa president ìlú kan. Wàláì, wọ́n pa president yẹn tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ní tí wọ́n ń pè ní àṣẹ nìyẹn. Olúwa ní mo fi àwọn tí mo fi ṣe olórí yín, mo fi wọ́n represent ara mi lórílẹ̀. Bẹ́ẹ̀ bá kọjá àyè yín, ẹ jẹ ìyà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Alukur'an. Ọlọ́run ní ìrẹ Musa, idhab ila Fir'aun, lọ́ọ̀dọ̀ ọba Farao. Bèlè pé bàbá wa Tinubu, a lè fi wọ́n wé Farao. A máa fi bàbá wa Tinubu wé ìjọba alánàá, ìjọba olóríire, ìjọba aláforíjì, ìjọba alámójúkúrò ní láìfí. Ọlọ́run kó jọ ọkọ wọlá bó ṣe tóbi tó, ìjọba abiyamọ, nítorí pé n tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó kú yẹn, ọba bàbá wa Tinubu nú jẹ́ púpọ̀. Ìyìn wá jẹ́ nǹkan kan tó ń ta ìjẹ́ nǹkan kan mi, òun laago ṣe wá wọlé sórí fóònù mi látòkè ní ẹ ṣe wá ń fún mi lábọ̀ ipa tí bàbá wa Oyètọ́lá, bàbá tí wọ́n jẹ́ Minister of Marine and Blue Economy ní orílẹ̀-èdè Nàìjíríà, mínísítà tí ń ṣiṣẹ́ fún àwọn nǹkan àlùmọ́ọ́nì inú omi, tí àwọn àti bàbá wa Tinubu tí wọ́n jọ jẹ́ alọ́jọṣe, tí wọ́n jọ jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò. Ah, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni wàá sọ pé mo wá jẹ́ ẹnu ẹnu wátawàta yìí? Ẹ sì wá fi mí lẹ́mìí balẹ̀. Ẹni Kàfílà àti gbọ́n tó wí, Kàfílà sì ti lo ohun tó wí. Kàfílà, pẹ̀lú ògo Ọlọ́run, Oríyọmí àtòun àti ìyàwó olórí Naomi àti principal Islamic High School kò ní pẹ́ rárá tí wọ́n fi kúrò níbẹ̀ yẹn. Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ dákun, ta ni mí? Ẹ jọ̀ọ́, kí ni mo tó? Ah, àfi k'Ọlọ́run kó jọ̀ọ́ kó má padà lẹ́yìn yìí, àfi k'Ọlọ́run kó bá mi ṣàlékún oore yín, àfi k'Ọlọ́run bá mi ṣàlékún kàrámà, àfi kó ṣàlékún ìsìjábà, àfi kó ṣàlékún àlùbáríkà, àfi kó ṣàlékún dùnú, àfi kó ṣàlékún ayọ̀ yín. Olúwa kó wọlá wípé òun lọ́ba tó sọ bẹ́ẹ̀, innahu huwal ghafurur rahim. Ẹ sì mọ̀ọ́mọ̀ yọnu. Ẹ jọ̀ọ́, kí wàá ni mo mọ̀? Ẹ jọ̀ọ́, kí ni mo jẹ́? Èèyàn mẹ́ta lolúwa ọba àlékè ọlá dá sáyè. Èyí tọ́lọ́run ṣe yìí náà, ọlọ́mọ̀ọ́mọ̀ jẹ́ mi ń pa pé kí n ṣe ni. Ọmọnìyàn mọ̀ọ́mọ̀ lè ẹ báwọn kan náà ló jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ yìí, ọ̀tọ̀ ní táwọn náà ń sọ. Àwọn náà sì ṣàìrí sọ, àwọn náà ṣàìrí sọ nínú sọ wọn. Ẹ wá bá mi wo bí Abdulrahman bọ́jọ́ orí rẹ̀ ṣe kéré tó. Lẹ́ẹ̀kan sí i, a máa wo ọmọdé kó ṣe bí àgbà, àmọ́jọ́ orí ọmọ dà láàmú.
Mo wá rántí pé àwọn tí wọ́n jẹ́ lọ́yà, kódà àwọn nínú àwọn senior advocate of Nigeria, àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá sọ pé kí wọ́n jẹ́ ọ̀gá nínú àwọn lọ́yà. Ìgbà tí mo pè nínú wọn, tí mo pè wọ́n, tí mo mọ̀ọ́mọ̀ bí wọ́n yí pé tó ọ̀rọ̀ yìí bó wa wá ni, wọ́n ní à kàfílà. Mo ní nàám. Wọ́n ní so fẹ́ gbọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní mo fẹ́ gbọ́. Wọ́n ní bọ́lọ̀ wọn bá àlékè ọlá ṣe ní kí bàbá ọ yọ́nú, òun náà ní kí wọ́n yọ́nú. Wọ́n ní tó tí bàbá ọba yọ́nú, wàláì kò sí ọgbọ́n kankan tí ẹ̀dá kankan kò sí irú lọ́yà ó kàn máa sọ àwọn ọ̀rọ̀ tí ó máa jẹ́ àwọn ọ̀rọ̀ wípé lágbájá, ẹ sá fi lẹ́mìí balẹ̀, ẹ sá fi láyà balẹ̀. Ó náà ní lawyers máa sọ. Kì í ṣe pé lọ́yà ní agbára kankan, kì í ṣe pé wọ́n ní agbára kankan. Ọlọ́run bá sì tún fún àwọn lọ́yà náà lágbára. Àmọ́ tí lọ́yà fi sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ọ̀rọ̀ bẹ̀rù ni. N táwọn bá ń file, àwọn ọmọ file. Àmọ́ ìkúnlọ́wọ́ àwọn tọ́lọ́run bá fi àlùbáríkà sí lẹ́nu, àwọn tọ́lọ́run bá ṣe láláṣẹ, àmọ́ kúnra wọn lọ tí gbogbo bùkátà ó fi bíyà. Àti ìgbèkùn lọ́yà àti ìgbèkùn ìjọba, Ọlọ́run má jẹ́ á wọnú kankan níbẹ̀. Ọlọ́run kò wọlá oníṣẹ́lá nàbí wa Muhammad. Ní àná, ẹ rántí pé mo ṣàdéhùn wípé pẹ̀lú ògo Ọlọ́run, mo gbọ́dọ̀ yọjú sí bàbá wa ọlọ́lá jùlọ, ọba ilẹ̀ Yorùbá, bàbá wa Ọ̀jájá. Ní àná, nígbà tí mo wá dé prison, ìgbà tí mo rí Abdulrahman tán, tí mo rí olórí tán, tí mo rí principal tán, torí pé principal tiẹ̀ ti wà, wọ́n ti ń gbọ́ kútìbà. Abdulrahman ní lọ bí kútìbà tán bá mi dá dúró. Ìgbà tí mo wá rí wọn tán, mo wá ṣe àdéhùn pé pẹ̀lú ògo Ọlọ́run, mo ti wà lójú ọ̀nà Ifẹ̀. Ẹ̀yin èèyàn, nínú ṣe sí Ọlọ́run nínú bọ́.
My correct, correct people. So let us just end it here. I guess you learned one or two from what she said. Okay, may God bless all that is working hand in hand to make sure that Queen Naomi's freedom is assured, to make sure everything goes back to being normal. Like what we are hearing now, a lot of people have cancelled their giveaways that they plan to do this season, okay, because of the fear of this thing that happened. Okay, it's well anyway, it's well.